Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí gbogbo ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin ọ̀rẹ́ jákèjádò àgbáyé. Ojú òní tì wá o. A ní ṣoore ṣe, a ò ní ṣoore wá lábẹ́ bó tilẹ̀ òun kó rí. Ibi ò ní kọ́gun sọ̀dẹ̀ èmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ìmọ̀ràn kékeré lèmi mú wá o lórí ọ̀rọ̀ tó ń káàkiri lọ́wọ́lọ́wọ́. Ẹ rí i pé gradually báyìí, ọ̀rọ̀ Mohbad bí eré bí eré, ó ti ń overcome ọ̀rọ̀ Tani Ọlọ́run, ó ti ń outrun ọ̀rọ̀ Tani Ọlọ́run. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn o. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí òun là ń rí yẹn o. Yorùbá bọ̀, wọ́n ní abánidá kì í báni débẹ̀, tó bá tún wá báni débẹ̀ tán, wọn kì í báni dúró. Nígbà yẹn tá à ń sọ pé amúwá bí ìmọ̀ràn, kò sóhun tó fi ń ṣèyàn. Mi ò sọ wípé ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn kejì, ẹ̀sìn Islam, mi ò pè yín ní rárá o, torí pé ẹ kì í ṣe rárá. Ọ̀rọ̀ ló kó ló mú mo kó mo rò, òun ló kó wá. Béèyàn bá dọ̀bálẹ̀ àbéèyàn bá kúnlẹ̀ fún rárá, kò máa sọ pé ká má gà. Ṣe rí nǹkan tó ń jẹ́ sọ́ọ̀rì, ó lágbára débi pé ẹni tẹ́ ẹ̀dìjọ́ ń jà, tó bá ṣe sọ́ọ̀rì, sọ́ọ̀rì tiẹ̀ ó lè yí ọkàn ẹni yẹn padà láti ṣàánú ẹ tàbí láti gbà fún ẹ̀sìn tó ń sìn. Kò sí nǹkan tó bad. Ìṣẹ̀ṣe ti mókè, tẹ̀tẹ̀lẹ̀gún ti lómi nílẹ̀ kejì tó dé. Kò sẹ́ni tó lè fọwọ́ rọ́ ìṣẹ̀ṣe sẹ́yìn láéláé. Mo fẹ́ ká mọ̀ yẹn. Yálà Tani Ọlọ́run sọ pé mo sọ́rí o, ẹnu ló gbé mi o. Ìgbà tí mo rí pé àwọn èèyàn yín sọ̀rọ̀ sí ẹ̀sìn àwọn baba ńlá mi, òun ló fà á tèmi náà fi sọ̀rọ̀. Ẹ má bínú. Mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé statement kékeré yẹn ó ju pé kéèyàn gba gbogbo lọ́ọ̀yà tó wà ní Nàìjíríà lọ. Ẹ rí i pé ìgbà tí kéèsì yẹn bẹ̀rẹ̀ lórí Ta lọ́lọ́run, ariwo pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ọ̀yà gan làwọn Muslim náà gbé dìde pé lórí ọ̀rọ̀ yìí, ó bú ọba wa, ó sọ̀rọ̀ sílùú wa, a ò ní gbà. Ẹ wo iye lọ́ọ̀yà tó dìde ńgbà yẹn. Ṣùgbọ́n gradually, ẹ rí i pé àwọn lọ́ọ̀yà yẹn wọ́n ti wálẹ̀. Ẹ rí i pé àwọn lọ́ọ̀yà yẹn wọ́n ti dínkù, torí wọ́n ti rí wípé kéèsì yẹn ò lágbára tó bí àwọn ṣe kọ́kọ́ pè é. Ìwọ̀nba díẹ̀ làwọn lọ́ọ̀yà tó wá ń padà jáde wá kóòtù báyìí, torí wọ́n ti rí wípé awuyewuye lọ́dọ̀ tàwa tá a jẹ́ ọmọ Yorùbá ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, wọ́n rí pé awuyewuye yẹn ó ti ń decrease, so wọ́n fi àwọn alágbára wọn pamọ́ dìgbà tó tún máa rí ẹni tí ó lè contend, wọ́n á tún ní kó jáde wá. Ẹ máa di ọ̀rọ̀ mi o.
Now, ẹ wo àwọn alágbára tó ti kọ́kọ́ ń pariwo pé ee, wọ́n ti dìde torí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Níbo làwọn alágbára yẹn sá pamọ́ sí báyìí? Common sense at times is a pity it is not common. Èmi ò ní kẹ́ má bu wa. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi tí mo fẹ́ ṣe, àwọn customer pọ̀ tí mo fẹ́ dáhùn sí, tí mo fẹ́ attend sí. Èmi nìkan kọ́ ni mo wà lórí social media tó ń sọ̀rọ̀ fún ìran Yorùbá àbí tó ń jíṣẹ́ Olúwa. Tí mi ò bá dá sọ̀rọ̀ Ta lọ́lọ́run, tí mi ò bá dá sọ̀rọ̀ Mohbad, àwọn èèyàn á dá sí. Bọ̀ kíní kan ni mo fẹ́ ká mọ̀: ẹni tó mọ rere tí ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ní fún o. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, mo tún padà sórí ọ̀rọ̀ tí mò ń sọ láti ìgbà tí case yẹn ti wà ńlẹ̀. Ọ̀rọ̀ ẹnu Ta lọ́lọ́run, sorry lásán látẹnu Ta lọ́lọ́run kò sọ pé kò ṣe oníṣẹ̀ṣe mọ́ o. Ta lọ́lọ́run, yálà ẹ fẹ́ àbẹ́kọ̀, ó sì gba wájú o, ó ti di star, ó ti ní followers, ó ti mọ̀yàn jákèjádò, àwọn èèyàn ti mọ̀. Tó bá ṣe sorry, ìyẹn ò pa orúkọ ẹ̀ dá. Tó bá ṣe sorry, wọn ò lè fipá mú wípé àwọn ò gba sorry yẹn, àwọn fẹ́ kó tún padà wá di Islam. It's not compulsory. Irú ìjà yẹn gan máa dùn jà. Ṣé tipátipá ni? Àti mólè àti ní ojú tọwọ́ ẹ̀ ńlẹ̀, ó ti jùlẹ̀, kí ló tún wá kù? Ṣùgbọ́n tí ò bá tí ì ṣe sorry, ó máa nira fún anybody láti lè gbá jáde nílọrin o. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, alábo kò ní gbakọ o, alákọ kò dẹ̀ ní gbabo o. Kíyẹn kó máa rókì lọ́kàn ọ̀tún, lọ́kàn òsì, kó máa rókì lọ́kàn gbogbo wa wípé kí ni o, alákọ kò ní gbabo, alábo kò dẹ̀ ní gbakọ lábẹ́ bó tilẹ̀ hùn kórí. Ìyẹn ni mo fẹ́ ká máa rò ní gbogbo ìgbà. Òun ló fà á tó fi dàbẹ́ ni pé mo jẹ́ alátẹnumọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Kì í ṣe pé mo jẹ́ alátẹnumọ́ o, but mo fẹ́ káwọn nǹkan kan yé wa. Ọgbọ́n orí, Ọlọ́run ló ní o. Ọgbọ́n orí kò ń ṣe by age, by grace òun lọ́gbọ́n orí. Ọ̀pọ̀lọpọ̀ ibi lèèyàn ti máa ń rò wípé a lè bá ọgbọ́n, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà téèyàn máa débẹ̀ tó máa bá a gọ̀. Ọlọ́run nìkan ló yé bó ṣe pín o. Ibi tí ọ̀rọ̀ Ta lọ́lọ́run dé yìí, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ yìí ti gba sùúrù o, ó dẹ̀ ti gba ọgbọ́n. Ìyẹn nípa títa lọ́lọ́run. Now, nípa ọ̀rọ̀ Mohbad, mi ò bá má ti sọ̀rọ̀, ṣùgbọ́n ìgbà tí mo gbọ́ pọ́ sọ pé wòlíì ni bàbá Mohbad, ó yà mí lẹ́nu gan, torí mi ò expect wípé Abiyamọ ní tòótọ́, ó lè ṣe bí bàbá Mohbad ṣe ṣe yẹn, ó lè ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wàláì, tèmi bá jẹ́ fámìlì bàbá Mohbad, the way tí bàbá Mohbad fi sọ̀rọ̀, màá reject irú bàbá bẹ́ẹ̀. Tí n bá jẹ́ ọmọ ẹ̀, màá disown ẹ̀ gẹ́gẹ́ bí bàbá. Ẹ jẹ́ ká tiẹ̀ sì pa ọ̀rọ̀ tìyá tì. Ẹ̀yin obìnrin, ẹ lọ fèsì ìyá Mohbad. Ẹ jẹ́ káwa tá a jẹ́ ọkùnrin ká fèsì bàbá ẹ̀. Kémi tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Naira Marley, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ artist, mo fẹ́ ká kíyèsí nǹkan kan lénìí. Ẹ ṣọ́ra fún promoter. Àwọn tí promoter báyé wọn jẹ́, àwọn tí cameraman báyé wọn jẹ́, àwọn tí producer báyé wọn jẹ́, àwọn artist tí editor tó báyé wọn jẹ́, àwọn artist tí marketer tó báyé wọn jẹ́, àwọn artist tí manager tó báyé wọn jẹ́, wọn ò tó àwọn tí mo kà á lẹ́yìn tó tún ayé wọn ṣe. Tẹ́ bá ní dárúkọ, màá máa dárúkọ o. Lórí ọ̀rọ̀ Naira Marley àti Mohbad ni mo dé báyìí. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, olórin ni mí. Mo ti ṣe orin gbẹ̀yìn sìn, ó sì lé lọ́dún 10. Kí ló ń tó fà á? Mákẹ́tà ló kó bá mi. Èmi ni mo ní owó mástà mi, èmi ni mo wọ stúdíò fúnra mi. Mi ò lẹ́nìkan, mi ò lára, mi ò léèyàn. Mo sùn sí etí òkun fún ọdún 3. Òtítọ́ ni wípé ọmọ onílé ọlọ́nà ni mí, ṣùgbọ́n ohun tó bá wọn ọmọ jẹ kì í run ọmọ nínú. Ọ̀tọ̀ ni nǹkan tí bàbá mi fẹ́ kí n dà láyé, ọ̀tọ̀ ni nǹkan tí ìyá mi fẹ́ kí n dà láyé, ọ̀tọ̀ ni nǹkan tí ẹbí fẹ́ kí n dà láyé, ṣùgbọ́n ọ̀tọ̀ ni àkúnlẹ̀yan, ọ̀tọ̀ ni àyànmọ́. Ẹ rí i pé mo máa ń kọ́ lórin lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ọ̀tọ̀ làyàn ọmọ, ọ̀tọ̀ ṣáá ní kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹ̀dá o ló ń gbé ní dépò ọlá. Ìgbìyànjú mi lórí ilẹ̀, Elédùmarè jẹ́ lẹ́nu ọpẹ́. Ìgbìyànjú èmi àti yín lórí ilẹ̀, Elédùmarè kó jẹ́ ká lẹ́nu ọpẹ́ nígbẹ̀yìn. Abániwọ́ràn bá àbárídá ló pọ̀ jù láyé. Mo wà létí òkun, mo jẹ̀yà bí ẹni máa kú. Etí òkun ni mo ti kọ́kọ́ pàdé màlẹ́kà tó gbàdúrà fún mi. Ìyá kọ́ ló wò mí dàgbà nílùú Abẹ́òkúta níjọ CAC, láàrin àwọn obìnrin rere lágbàáyé, kò sóbìnrin tó máa lóun fẹ́ fọwọ́ rọ̀ ìyá mi sẹ́yìn. Bàbá tó bí mi lọ́mọ níjọ Nàìjíríà CAC àti lókè òkun, Holy Communion wine tí wọ́n fi ń ṣe ìgbára Olúwa, bàbá tèmi ló kọ́kọ́ import ẹ̀ wọlé. Bàbá mi sì wà láyé o. Àmọ́ ṣe gbọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Akúnlẹ̀ lóde ọ̀run, ayan kádàrá, adélé ayé tó ojú ń kọ́ wa. Àjùmọ̀bí ò kan tàánú o, ẹni orí bá rán sí ẹ ló máa ṣàánú fún ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tá a gbójú okùn lé wọn ò tó ẹni agbájá. Ẹ gbọ́ mi dáadáa, tẹ́ ẹ bá jẹ́ ológo láyé, Má sọ pé o lẹ́gbọ́n kan, má sọ pé o níyà kan, má lo ní bàbá kan. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó gbé ògo rù wá sóde ayé, ìrìn àjò wọn láyé kì í bá tẹ̀bí mu. Ọ̀tọ̀ níbi tí ìrìn àjò rẹ máa gbà tó bá gbógo wáyé. Inú ìnira, inú òfì, inú ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ ọmọ ológo máa dàgbà. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ tó ya wèrè sí títì lónìí, torí ògo mà ní. Ọ̀pọ̀lọpọ̀ tó pokùnso lónìí, ẹ gbọ́ mi dáadáa, torí ògo mà ní. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó dìyà ń dágbé lójijì, torí ògo mà ní. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ tó dá láìláya nílé lónìí, torí ògo mà ní. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń ta pure water káàkiri títì, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ graduate tó ń ta ice cream káàkiri títì, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó jẹ́ graduate tó di ọlọ́kadà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yẹ kó jẹ́ olórí ẹbí tó di oníbírísopé lónìí, tó ń ṣe lébọ̀ kiri, torí ògo mà ní. Ẹ má fi wọ́n ṣẹlẹ́yà, ẹ má fi wọ́n ṣẹ̀sín. Ẹ mọ eléyìí lónìí wípé ayé ń bẹ lẹ́yìn ayé, ayé ń bẹ lẹ́yìn ayé. Tí ogún bá jẹ lọ, ẹ mọ̀ lẹ́ni o, ọgbọ̀n máa padà jẹ bọ̀. Má sọ pé o wà nípò agbára, o fẹ́ fi agbára tiẹ̀, o fẹ́ fi ní aláìlágbára lára. Tí ogún bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣàánú fún, ṣe ìrànlọ́wọ́ o, òun lẹ́nìkejì rẹ o. Àsìkò ń bọ̀ tó o máa nídìí ẹni yẹn. Ìwọ ṣe tiẹ̀. Òótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tá a ṣàánú fún, wọ́n máa ń padà ṣèkà, wọ́n máa ń padà fibi sólóore. Àfibi sólóore ló pọ̀ jù láyé. Ìwọ ò ṣàánú torí èèyàn, ò ń ṣàánú torí Ọlọ́run ni. Má sọ pé torí pé o ti ṣàánú èèyàn, dandan ni kó jẹ́ pé òun ló máa san fún ẹ. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin nílé kan, tó o bá gbójúlé wọn, o tẹ́tọ́ ni mo sọ fún ẹ. Apálára ìgúnpáníyè kan. Ìgbà tí mo padà lẹ́yìn promoter, tí mo padà lẹ́yìn marketer, ni mo tó rí àyànmọ́ mi lò. Ẹ gbọ́ dáadáa, ẹ lọ sí Àlímọ̀ṣọ́ ní Kọ̀tún Ègbè, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn marketer, àwọn tó ń promote olórin gospel, tó ń promote olórin jùjú. Ẹ lọ béèrè pé ta ni Násárẹ́tì ní Àlímọ̀ṣọ́ láàrin àwọn tó ń kọ jùjú, tó ń kọ gospel. Ẹ lọ béèrè wò. Èmi ni ọ ò lè ka olórin mẹ́ta láàrin àwọn tó kọ́kọ́ ya fídíò. Èmi kọ́ ni mo dàgbà jù, mo fẹ́ lè sọ pé mi ni mo kéré jù. A lè sọ nípa ti òkìkí, a lè sọ nípa ti àwọn ènìyàn tó ti kọrin lálímọ̀ṣọ́ o, ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ struggle tó ya fídíò jáde láyé ìgbà tí cassette, láyé ìgbà tí CD tó níyì, èmi ni o. Ọ̀pọ̀lọpọ̀ ṣáájú mi ṣe cassette, ọ̀pọ̀lọpọ̀ ṣáájú mi ṣe record, ṣùgbọ́n mo ṣáájú ọ̀pọ̀lọpọ̀. Mo ń sọ níta gbangba lónìí, ẹni tó bá ṣáájú mi ṣe fídíò ní Kọ̀tún Ègbè lálímọ̀ṣọ́, láàrin àwa tá à ń kọ kérúbù, tá à ń kọrin CAC, kọrin ìsọjí, tá à ń kọrin jùjú, ẹni tó bá ṣáájú mi ṣe fídíò, wọn ò lè pé márùn-ún. Cassette lọ́pọ̀lọpọ̀ ń ṣe tó ti ń padà. Láyé ìgbà tó sì ń kó cassette sínú nylon, tó máa máa dúró sẹ́gbẹ̀ẹ́ títì, tẹ́ máa máa kọrin, ẹ bá wa rà, àwa la ṣe. Gbogbo ìgbà tí mo ń sọ yìí, Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ ò tí ì di marketer. Gbogbo ìgbà tí mo ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ marketer wọn ò tí ì ṣe marketing, wọ́n kàn ń ṣe promotion ni. Ibi tí mo ti ń kórè cassette mi káàkiri, ọ̀rọ̀ Mohbad ni mo ń sọ lọ́wọ́ o. Ibi tí mo ti ń kó cassette kiri ni mo ti kó sọ́wọ́ marketer kan. Kò kí ń ṣe marketer tẹ́lẹ̀, TJ kì í ṣe marketer. Ẹ kọ́gbọ́n o lára mi, ẹ̀yin ènìyàn. Ó máa ń tajà ní Kọ̀tún Ègbè níwájú ilé epo kọ́nà ẹ̀ nígbà yẹn. Ó máa ń ta cassette, máa wá kó cassette mi fún.
Tó bá ti dijọ́ Sunday, ibi tí mo ti kọrin ìsọjí, àwa máa play ẹ̀. Àwọn ọmọ kérúbù, àwọn ọmọ sẹ̀lẹ̀, àwọn ọmọ aláṣọ funfun wa máa kọjá. Wọ́n á ní, "Bàbá, ẹ fún wa méjì, ẹ fún wa lẹ́yẹ kan." Àpótí ẹ̀rí. Ó wá pè mí, ó ní, "Bọ̀dá yìí, ó kàn káàkiri, mo rí pé ó lẹ́bùn, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe record ẹ síta. Fún mi láṣẹ, fún mi ní authority láti lè lọ sí nira, láti lọ sí factory, kí n lọ bẹ́ẹ̀ print 2,000 péré." Bí mo ṣe wọ̀ nìyẹn o. Mo fẹ́ sọ fún yín lé ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò mí bí àwòkọ́ṣe, àtẹni tó jù mí lọ, àtẹni tí mo jù lọ, wọ́n padà ṣáájú mi ṣe record, wọ́n padà ṣáájú mi di star. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ jẹ́gbẹ́ ló kọjá mi, torí pé kí ni? Mo kó sọ́wọ́ wrong marketer. Ó lọ tẹ 2,000 copy, ó fún mi ní 80,000, ₦20 lórí cassette kankan. Inú èmi náà ń dùn pé mo ti rí marketer. Ìgbà tó máa gbé poster jáde, ó ti yọ nọ́mbà mi kó lára copyright owner, ó ti gbé nọ́mbà ẹ̀ sí. Táwọn èèyàn bá wá ra cassette mi, tó bá mu dé ṣọ́ọ̀ṣì àbọ̀ mu délé, tó bá play ẹ̀, wọ́n á pe nọ́mbà yẹn, "Copyright owner, ẹ jọ̀ọ́, artist tó wà lọ́dọ̀ yín, a ní ìdí ẹ̀ kó wá bá wa ṣe ìsọjí, kó wá kọrin fún wa ní ṣòru." A níyẹn ò mọ mùdáìfà, kò mọ àyàfà, kì í ṣe kérúbù. Díẹ̀díẹ̀ kàn ń bọ́ sí lẹ́nu ni. Ẹ jẹ́ ń bá yín wá àwọn ọmọ pápá ń jó tó ń kọrin, tó lè kéwú dáadáa, tó lè fàáyà, tó gbédè. Àwọn yẹn náà gbọ́ sí lẹ́nu. Bí eré bí eré, ó ń fi mí tajà. Àwọn tí ò ní star, ó fi mí star wọn. Bí eré bí eré, wọ́n gbowó lọ bá a kó bá wọn ṣe record. Bí eré bí eré, TJ òun náà lóhun marketer ní kọ̀tún kan náà. Tẹ́mi bá jẹ̀bi TJ, mi ò ní tó dé kọ̀tún mọ́lẹ̀ ní. Wọ́n lẹ́gbẹ́ kan tó ń pè ní ẹgbẹ́ man. Kí n tó mọ tó ṣẹlẹ̀, wọ́n lọ report mi ní man pé kẹ́nikẹ́ni má ta orin mi mọ́, torí mo jà fún kádàrá mi. Èmi ni mo lówó master, èmi ni mo mọ bí mo ṣe ṣe. Bàbá jiná aládèrò ọ̀run lónìí, òun ló fún mi lówó tí mo fi wọ studio. Ọkùnrin yìí ò mọ bí mo ṣe ṣe record. Ó rí pé orin mi ń tà wẹ́rẹ́wẹ́rẹ́, ló bá mi gbà á. Ká tó wí ká tó fọ̀, wọn ò ta orin mi mọ́. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní Àjàrà Eléso. I'm calling you out now, Àjàrà Eléso Taiwo Hassan. You call yourself a prophet. Ó wá kọ orin mi fún ẹ. Àjàrà Eléso ló kọrin pé orí afá, orí afá ni mo wà, máma jẹ́ ń bá gbà mí lọ. Àjàrà Eléso, ó jí mi lórí kọ́. Yorùbá bọ̀, Yorùbá ní ìyẹn 20 ọdún a máa gbóná. Ẹ sọ fún Naira Marley, ohun tó ṣe yìí kò lè mú jẹ o, torí pé kí ni? Àdàbí tí ò bá mọ̀ nípa ẹ̀, tó ò bá tiẹ̀ mọ̀ nípa ẹ̀, ọmọ wà lábẹ́ ẹgbẹ́. Ọdún mélòó ló fi jù lọ? Ó ṣe é ní bàbá, ó sá sọ́dọ̀ ẹ. Ìgbà tó mọ̀ pé ò lè radọ̀bó mọ́, ò bá filẹ̀, ẹ ò jẹ́ kó lọ, ẹ wá ń fìyà jẹ. Ọmọkùnrin yìí pariwo, ó ké tọ́tán, ó ní, "Ẹ gbà mí, àwọn people yìí fẹ́ pa mí, àwọn Marlians fẹ́ pa mí." There was a time bọ̀bọ́ yẹn ṣe live kan lórí Instagram, ó ké, ó ní wọ́n ti fẹ́ ṣe òun léṣe, ẹ̀dẹ̀ gbé lọ sí NDLEA. Bọ̀bọ́ yẹn padà sọ wípé nígbà tẹ́ gbé òun dé NDLEA, pé òun máa mu kòló, pé kòló ló jẹ́ kórí òun dàrú. Ó lẹ́ fóun lómi. Mi ò mọ̀ bóyá òótọ́ ni, mi ò sí ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo bí bọ̀bọ́ yìí ṣe kérora tó, ẹ ò dìde fún un. Ṣèbí ọ̀ǹda yín ló ti dìde. Tá a bá ń jà, ṣé bí ká kú ni? Gbogbo ìnira tó ń pariwo yẹn, tí ò bá tiẹ̀ ń ṣe pẹ́yìn lẹ pa, ó yẹ kẹ́ ẹ dìde fún. Àìdìde fún gbà yẹn, òun ló jẹ́ kó kú. He died under depression. He died being frustrated. He died under pressure. And you said you are a millionaire. You call yourself a millionaire. Somebody is crying, is dying, is wasting away. You are a foolionaire. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ògo ológo lẹ́yìn máa ń lò, ìwọ ìyàwó tó ń logo ọkọ, ìwọ ọkọ tó tẹ̀yàwó pa kó má lè gbérí, ìwọ bàbá òṣì, bàbá òfò tó lògùn ọmọ, ìwọ ìyá rádaràda tó lògùn ọmọ tó jayé ọmọ mọ́yé, ẹ ní sóríire. Ìwọ marketer, tẹ bá dọ́dọ̀ ẹlòmíà lóhun editor, ẹ sanwó fún, ẹ ti wọ location, ẹ ti náwó, ẹ ti nára.
Ẹ ti ya fídíò, ẹlòmíì ti talẹ̀ bàbá ẹ̀, ẹlòmíì ti ta gbogbo tó ní láti lè ṣe master. Àwa dọ́dọ̀ wọ́n tó pèrè ní editor. Tó bá jẹ́ obìnrin tó ní kó fẹ́ bá sùn, ò ní edit fíìmù ẹ̀ lásìkò, wàá máa gba time ẹ̀ tó rẹ̀ ti mọ̀ wípé kò mọ̀ ń pa iṣẹ́ yín. Ẹ máa ní kó lọ kó bọ̀, ẹ ní kò sí náà NEPA, ẹ lẹ́ẹ̀fẹ́ repo sí generator, ẹ máa fowó ẹ̀ jẹun. Epo wà nínú generator, ẹ lọ yí pa, ẹ ní generator tí kú, ẹ fẹ́ ṣe oṣù 2, oṣù 3, ẹ máa fáyé àwọn èèyàn ta kite. Ayé yín ò ní sunwọ̀n. Ẹ pèrè ayé ní marketer, ẹ lẹ́ market artist. Tipátipá lẹ́fi máa lè sọ pé ẹ gba ilé fún artist yín. A máa ráre kiri títì, èèyàn máa ta CD, ẹ ta CD 100,000, ẹ sọ pé one CD lẹ́tà. Màmá tó kọ ọdún yìí àtúra kò ní lè koko mọ́ mi, ọdún yìí àtúra kò ní lè koko mọ́ mi, ohun tí mo dáwọ́lé ayọ̀rí, ohun tí mo béèrè Olúwa yóò ṣe, ọdún yìí àtúra kò ní lè koko mọ́ mi. Ẹ mọye tí wọ́n ń tà lórí késẹ̀tì màmá yẹn lọ́dọọdún ni. Ìgbà wo ni màmá yẹn tó lo mọ́tò láyé ẹ̀? Ìgbà wo ni màmá yẹn tó gbádùn ayé ẹ̀? Ọdọọdún tọdún bá ti ń bọ̀, ọdún lọ sópin o, bàbá rere. Orin ìyá yẹn á jáde, ẹ fi tajà. Ǹjẹ́ béèrè, ǹjẹ́ mọ̀ pé ẹ̀dìyẹ tó ń yẹ́yin, ǹjẹ́ mọ̀ pé ìdí ń róṣá? Ọ wá lọ pé Àjàrà Eléso, ó pèrè ní kérúbù, ó pèrè lọ́mọ onímájẹ̀mú. Wọ́n dẹ̀ dájú ọmọ onímájẹ̀mú lẹ́gbẹ̀ẹ́, inú ẹ̀ dẹ̀ ń dùn. Ọ wá kọ orin mi fún ẹ. Mo fẹ́ gbé ẹ lọ kóòtù ńgbà yẹn, àwọn èèyàn ní pé ṣèbí mo pera mi ní Kìrìsìtẹ́nì. Ṣílò Màlẹ́kà òun náà dá sí pé kí n gbójú ń bẹ̀. Orin mi tó kọ, mo padà dé Èbúté Mẹ́ta, mo dé Yàbá, mo lọ ṣèsọjí ń bẹ̀, mo wá kọrin mi, àwọn èèyàn wá ń fi mí rẹ́rìn. Wọ́n ló ń kọrin olórin, wọ́n ní kò wà creative ní content tèmi. Ẹ wá lọ fi ẹgbẹ́ man ní state, ní national, ibi tẹ́mi ò lè dé, ẹ wá lọ ta orin mi síbẹ̀. Ẹ forin mi pawó. Kí n tó débẹ̀, kí n tó kọrin wá ní orin olórin ni mò ń kọ. Inú ẹ̀ ni mo sọ pé ó yá, bàbá mo dé, mo dé, bàbá mo dé, mo dé, bàbá mo dé, mo bọ̀, bàbá mo dé, mo bọ̀ o. Ìwọ ló ní ń wá, ìwọ ló ní ń wá, ìwọ ló kígbe pè mí, ìwọ ló kígbe pè mí. Ayé ò fẹ́ ń dúró, ayé ò fẹ́ ń dúró, èṣù ò fẹ́ mọ̀ ọ́, èṣù ò fẹ́ mọ̀ ọ́. Àmọ́ ṣá, nínú ilé mímọ́, nínú ilé mímọ́, oríṣi èlò ló pọ̀ níbẹ̀ gan, èlò pọ̀ níbẹ̀ o. Àwọn kan èlò sí ọlá, èlò sí ọlá, àwọn kan èlò sí ìdìbàjẹ́, èlò sí ìdìbàjẹ́. Ẹni bàbá pè ní sí ọlá, bàbá pè mí sí ọlá, àwọn ọ̀tá ìpè sí ìdìbàjẹ́, ọ̀tá ìpè sí ìdìbàjẹ́. Ó yá, ọ̀tá ògo ìràwọ̀, ọ̀tá ògo ìràwọ̀ àtọ̀tá ọlá mi, ọ̀tá ọlá mi, gbogbo ewé tí ẹ já, gbogbo ewé tí ẹ já, gbogbo egbò tí ẹ wà, gbogbo egbò tí ẹ wà, ṣìgìdì tí ẹ rán, ṣìgìdì tí ẹ rán, gbogbo ẹ lọ́gànjọ́ òru, ìyẹn lọ́gànjọ́ òru. Bàbá ti gbẹ̀sẹ̀ lé o, bàbá ti gbẹ̀sẹ̀ lé. Mo ní bàbá àjàwówó ni ọ́, àjàwówó ni ọ́, ẹ̀yin lájà máa yọ ìbọn, ajá máa yọ ìbọn, ẹ̀yin lájà máa yọ ọkọ̀, ajá máa yọ ọkọ̀, ẹ̀yin lájà máa yọ ọ̀bẹ, ajá máa yọ ọ̀bẹ. Ee, àjàwówó o, àjàwówó o, àjàwówó o, lulẹ̀ ọ̀tá mi o, àjàwówó lulẹ̀ ọ̀tá mi wo. Ibẹ̀ ni mo ti sọ pé bóde bá dòde àdúrà, ẹ pè CAC o. Bóde bá dòde ìmísí, ẹ lọ pé sẹlẹ̀. Bóde bá dòde ìsọjí, ẹ pa lóore o. Bóde bá dòde èdè, Séráfù ló lè dè. Bóde bá dòde èdè, Séráfù ló lè dè o. Ibẹ̀ ni mo ti kọ ogun orin yẹn. Kò dẹ̀ ṣéǹjì ẹ̀, kò yọ ìkọ́kọ́ kú o, kò fi kún. Àjàrà Eléso dẹ̀ gbé jáde bẹ́ẹ̀. Igi ńlá marketer ní Kòròdú, ẹ̀ẹ́dẹ̀ ta record yẹn. Mo wá ń fẹsẹ̀ rìn kiri títì, mo wá ń jìyà. Ṣùgbọ́n bó ṣe lè ń kórí ọmọ olóore ò ní kú sí kòtò. Mo padà sórí òkè. Àwọn tọ́lọ́run lò mí fún, wọ́n padà gbé mi dìde. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọmọ ẹ̀mí, sinmi lẹ́yìn ènìyàn, èèyàn ò lè ràn ẹ́ lọ́wọ́ o. Orí inú ẹni kó má padà. Àwọn tó ràn ẹ́ lọ́wọ́, wọ́n rí pórí ò padà lẹ́yìn ẹni o. Tó o bá sùn, tó o mọ bá a ṣe ń pe ẹlẹ́dàá ẹni mọ́, àwọn tó ràn ẹ́ lọ́wọ́ á padà, wọ́n lè padà pa ẹ́. Ẹ jẹ́ ká kọ́gbọ́n lára Mohbad. Yàtọ̀ sí Mohbad, mo ṣì wà lórí ọ̀rọ̀ Naira Marley. Ẹ jẹ́ ń dárúkọ àwọn èèyàn fún yín. Bàbá wa, bàbá mi, bàbá mi, mo dárúkọ yín tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ lọ béèrè story bàbá King Sunny Adé lọ́dọ̀ Abioro Record. Ó dé stage kan, wọ́n ní bàbá ti ya wèrè. Bàbá padà kọrin. Bàbá ní, "Má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀, Sunny Adé mi ò máa wo bẹ́ẹ̀. Àwọn ọlọ̀tẹ̀ tán ní Sunny Adé ya wèrè, bàbá bàbá wọn ló ń sinwin." Ó ní tó múrin yẹn jáde. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lólórin máa ń kọrin. À ń kọrin nínú ìnira, à ń kọrin nínú omijé, à ń kọrin nínú ẹkún. Ẹ̀yin ará àdúgbò, ẹ̀ máa rẹ́rìn. Ẹ̀yin aráàlú, ẹ̀ máa jó, ẹ̀ máa yọ̀. Ẹ mọ̀ wípé ohun tẹ́nìkan fi ń ṣe ẹkún sun, òun lẹ́yìn kan fi ń yọ̀. Ẹ gbìyànjú, ẹ máa ràn wá lọ́wọ́. Ìdí tẹ́jú ọjọ́ alẹ́ ẹlòmíì fi korò ni pé ó ti gbádùn lára ènìyàn, ó ò dẹ̀ gbé dìde. Mo gbọ́ fídíò sísá wa yẹn, Bùkọ́lá Ẹlẹ́yẹlé, láìpẹ́ yìí. Gbogbo yín lẹ mọ̀ sísá yẹn gbà tó kọrin "Omniscience ṣe mí lóore à, omnipotent ṣe mí lóore à, jẹ́ kí aláròpin máa ṣe àhàkiri. Ẹlẹ́yẹlé ń ó bá ọ lọ, àforíyàfọrùn kì í bá ọ lọ. Dúró wẹ̀yìn wo olólùfẹ́, eyín fújowó, eyín mẹ́nugún, èkùrọ́ lálábàákú ẹ̀ wá, ẹlẹ́yẹlé ń ó bá ọ lọ. Olómi olólùfẹ́, ìfẹ́ rẹ̀ dàbí èso àjàrà nínú ọkàn mi, kò ṣe é lálẹ́ bó ṣe lóru o, ìfẹ́ rẹ̀ dàbí èso àjàrà nínú ọkàn mi." Mi ò mọ ní olórin kọ. I believe in my creativity. Ẹ mọye tí wọ́n fi tà ń gbà yẹn. Àǹtí yẹn ń sunkún lẹ́ni. Marketer tó bá ta, mi ò fẹ́ dárúkọ, gbogbo yín lẹ mọ̀, ó padà ń gbé ṣépè lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló dé, ẹ̀yin marketer? Kí ló ṣe yín náà? Abájọ lára yín, gbogbo yín ẹ padà jábọ́ náà ni. Tẹ bá dé ṣọ́ọ̀bù ẹlòmíín láàrin àwọn marketer, ayé wọn ti bàjẹ́ lẹ́ni. Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ tó, ẹ̀yin marketer, ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe mi ayé àti bọ̀tán yín wá ń kọ́. TJ tí mò ń sọ yìí, bóyá ó ń wò mí báyìí, mi ò lè sọ. Ayé ò gbọ́ mọ́ ní marketer, wọn ò rí mọ́. Ó ta record mi, ó fi make name. Gbogbo Àlímọ̀ṣọ́, kò sẹ́ni tí ò mọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá rú ẹ lójú, o lè pè mí sí court. I'm ready for you now. Lágbára Ọlọ́run, very soon, kọ́lọ́ má sọ pé òkú ló ń sọ̀rọ̀, kọ́lọ́ má yẹ̀ lérí, láìpẹ́ láì jìnnà, record mi tuntun á jáde. Àdúrà mi ti gbà. Bẹ́ẹ̀ ni, record tuntun á jáde. Ọ̀rọ̀ à ń sáré jàǹgbára lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò jẹ́ kí n ráyè record, kò jẹ́ kí n ráyè iṣẹ́ ìránṣẹ́, but ojú ti là, àti mọ̀bí tọ̀rọ̀ Yorùbá dé. Ọmọ Yorùbá ti wà lókè. Èmi ò ráyè wèrè mọ́. I will face my project now. Ọṣẹ ìyọnu, ọṣẹ arọ́bí, òróró àánú, tùràrí àánú, agúnmu jẹ̀dí tàǹtà, mi ò ráyè ẹ̀ mọ́. Now I want to face my ministry to the glory of God. Ọlọ́run ti yan àwọn èèyàn fún mi tó lè bá mi ṣe record. Tí n bá sunkún sí yín lọ́rùn sí i, mo mọ̀ pé kí n tó pẹ́ ní mẹ́ta, màá gbé record jáde sí i. Ẹ sinmi lẹ́yìn ènìyàn, ìkà ní àwọn ènìyàn. Bàbá Àdìo, mo kí yín o. Ẹ sinmi lẹ́yìn ènìyàn. Ẹ rántí ni? Ṣé ẹ rántí ìgbà kan? If I see you far away, away, my heart go jiggy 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 gbam gbam. What if you gbẹnu sí mi lẹ́nu, you go set me on fire. Tony Tetuila, ibo ló wà lẹ́ni? Iṣẹ́ marketer ni, iṣẹ́ promoter ni, àwọn producer wèrè wíwèé la fẹ́ kánú ẹ̀yìn adípele. Àwọn Reminic ńkọ́? Àwọn Reminic ńkọ́? Tọkọ Pẹ̀lú àfìgbà tó ṣe dandan pé kò ṣe mọ́. Imagine that. Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ti fi fún, imagine that. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí mi tó bá lọ? Imagine that, imagine that, imagine that. Ó ń dà ẹ di remedy dà lónìí ṣe bẹ́yìn marketer làbá ń bẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àrònú náà. Eedris Abdulkareem dà? Idris, you promise say you go marry me. Remember, na garri wey we dey work o. Hey, you don go Yankee, you don forget me totally. Ó ń dà lẹ́ni tí ò bá kí n ṣe pé Two Face jọmọ tó le ẹ ní gbóhùn náà mọ́. Gbogbo eléyìí wọ́n fi ń kọ́ wa ní o láti lè jẹ́ alágbára nínú ẹ̀bùn tọ́lọ́run fún wa sáyé. Ohun tí Yorùbá ń là kọjá lọ́wọ́lọ́wọ́, wọ́n fi ń sọ wá di alágbára ni. Ẹ má rí àwọn tó ní yín lára bí ẹni pa wọn lọ̀tá. Ẹ rí i wípé adánilóró, wọ́n fi agbára kọ́ni ni. Èmi pariwo fún yín o, mo ṣì wà lórí ọ̀rọ̀ Naira Marley bọ̀. Mo pariwo fún yín tó ẹ̀yin ènìyàn Ta lọ́lọ́run. Mo fẹ́ kẹ́ ẹ rí ọ̀rọ̀ Ta lọ́lọ́run bí ẹni wípé Ọlọ́run fi ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ó fi jí wa ní nílẹ̀ Yorùbá. Ó fi ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, ó fi jí wa nílẹ̀ Yorùbá wípé kí ni o, ẹ̀hẹ́n, Yorùbá ń sùn, ká jí. Ẹ má rí àwọn mùsùlùmí bí ẹni pé ọ̀tá. Tó bá possible, ẹ gbé ìgbéraga kalẹ̀, ẹ bẹ̀ wọ́n, a sorry. Ìyẹn ò sọ pé kò sóníṣẹ̀ṣe mọ́. Kò possible kó sọ pé torí pé ẹ ti wá bẹ̀ àwọn o, ẹ ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́. Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀. Bàbá dáadáa ní emir, wọn ò ní fẹ́ borúkọ ara wọn jẹ́, wọn ò dẹ̀ ní fẹ́ kí ọ̀run kó fàjọba wọn ya. Ẹ bọ Ọlọ́run òun ni ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, èyí ni ẹbọ tí ìwọ kò lè gàn. Ẹni tó bá lè ṣe sorry, ó máa ráàánú gbà. In fact, bí ọ̀rọ̀ Ta lọ́lọ́run ṣe lágbára tó yìí, bó ṣe jẹ́ pé òun lọ́lọ́run lò láti polongo òkìkí ìṣẹ̀ṣe tó yìí, tí a ò bá jẹ́ kí ìgbéraga yẹn kó wọ orí wa, tí a bá bẹ àwọn ará bíi ẹgbọ́n dáadáa, ààrẹ lomi tó máa ní change of mind débi wípé ó lè lóhùn kan fẹ́ do oníṣẹ̀ṣe, pé bá a ṣe fojú yín han iná yìí, pẹ̀lú bá a ṣe yẹ̀yẹ́ yín tó yìí, ẹ̀ẹ̀mẹrin sí ẹ̀márùn sí ẹ̀mẹ́fà láti gbé yín dé court, láti wọ́ yín nílẹ̀ tuurutu, ẹ dẹ̀ padà sọ pé ẹ sorry, ẹ dẹ̀ padà bẹ̀ wá. Òótọ́ ni pé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn yín. Ẹ máa ráwọn míì tó máa láwọn ò ṣe Islam mọ́, àwọn fẹ́ lọ sínú ẹ̀sìn àlàáfíà yìí. Kí la fẹ́ fi ìjà ṣe? Orúkọ lásán ló ń sọ ni. Ẹni tó fẹ́ bájà, tó rí pé ó wà wájú ẹ, kí ló dé tó fọgbọ́n kún gbàgbọ́ ẹ? Mo máa ń sọ ní gbogbo ìgbà, mò ń tẹnu mọ́, ẹ gbọ́ mi dáadáa. Òròmọdìyẹ tó bá kúnlẹ̀ níwájú àṣà, kò yí orúkọ ẹ̀ padà gẹ́gẹ́ bí adìyẹ o, kó bá dàgbà ní o. Oh my God, mi mọ̀ bóyá mo rẹ́ni tó ń gbọ́ mi. Ẹ gbọ́ mi dáadáa. Òròmọ pẹ́pẹ́yẹ tó bá kúnlẹ̀ níwájú ìyá òwìwí, gbogbo yín lẹ mọ̀ ẹyẹ òwìwí, ẹyẹ tó ń pa ẹyẹ jẹ. Òwe lọ̀rọ̀ mi, ẹni tó bá létí inú kó gbọ́ mi. Òròmọ pẹ́pẹ́yẹ tó bá kúnlẹ̀ níwájú ìyá àwòdì tàbó wìwí, ẹ gbọ́ dáadáa, kò sọ wípé kò ní padà dẹ́dìyẹ, kò sọ wípé kò jẹ́ pẹ́pẹ́yẹ mọ́. Kí ló dé tá à ń fayé nira wa lára gbà tọ́lọ́run ò fayé ni wa lára? Ah, ẹni mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, ẹ má bínú. Ìyẹn ò sọ pé o ti sẹ́ ìgbàgbọ́, o ti try tó now. Ọlọ́run máa ń lo situation láti fi bá wa sọ̀rọ̀. Ọmọ ẹkùn tó bá dọ̀bálẹ̀ níwájú erin, kò sọ pé kò lè di ọ̀la kó padà fi erin kó fi ṣàwàdànù, kó bá dàgbà ní. Àìjẹ́ bẹ́ẹ̀, erin á lọ ìwò mọ́ lórí, asọ́gbálẹ̀ á kú dànù. Ẹ fọ̀rọ̀ mi sọgbọ́n, ẹni tó bá létí inú kó gbọ́. Kí ló dé tá a múlẹ̀ ayé le fúnra wa? Àwa tá a mọ̀, tá a mọ̀ agbára tó ń bẹ nínú Islam, a mọ̀. Àwa tá a mọ̀, tá a mọ̀ agbára tó ń bẹ nínú ìṣẹ̀ṣe, a mọ̀. Àwa tá a mọ̀, tá a mọ̀ agbára tó ń bẹ nínú orúkọ Jésù, a mọ̀. Àwa tá a mọ̀ wípé agbára ń bẹ nínú ohùn lásán, a mọ̀. Ẹnìkan kọ́ ló máa sọ fún wa pé bákan lọ́lọ́run ṣe rí. Ọlọ́run tó já ara ẹ̀ gbé. Ẹni tó bá ti kú ti lọ o.
Mo wá fi àbọ̀ sórí ọ̀rọ̀ ìyá àti bàbá Mohbad. Gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin yẹn súnmọ́ bí. Irú abiyamọ wo lẹ́yìn ìyá yẹn náà? Ẹ̀rù yín bà mí o. Ọmọ yín ń ké, ọmọ yín pariwo, àwọn ẹgbẹ́ tí mo tẹ̀lé fẹ́ pa mí, ẹ̀ẹ́dẹ̀lẹ̀ wà láyé, wàláì kò yẹ kẹ́ ẹ bọ́ta. Ẹ mọye ọdún, ẹ mọye oṣù tí bàbá yẹn ti ń ké ṣá pé àwọn jọ ń ṣe malians ni o, torí pé òun lòun ò ṣe malians mọ́ o, wọ́n ti yọ òun lẹ́gbẹ́ o, wọ́n fẹ́ pa òun o, wọ́n ń fayé nì òun lára o. Ẹ̀dẹ̀ nípẹ́ yìí ni bàbá ẹ̀. Ẹ wo bí bàbá ṣe rí, bàbá kó sànkárá, ó wá sọ jargons. Ẹ náírà, Naira Marley ló ń pè náírà yẹn o. Náírà, náírà ò kì í ṣe ọ̀dájú. Ẹ náírà ò bad, náírà ò kì í ṣe ọ̀bàyéjẹ́. Ẹ náírà ò rí bọ́ ṣe sọ, náírà ò mọ̀ ń pa ikú ẹ̀. Bàbá yẹn ó yẹ kó gbé bàbá yẹn lóòótọ́. Lóòótọ́ ọ̀rọ̀ bọ̀bọ́ yìí ó ní mix up nínú, torí pé nínú àwọn voice note tá gbọ́ táwọn èèyàn send sí mi, ó ń pinpoint against ìyàwó ẹ̀. Ó láṣọ tóun ò kì í wọ̀ mọ́, ó níyàwó òun kò léhun lórí, ó ní ṣó fẹ́ pa òun ni. Ó dẹ̀ sọ̀rọ̀ akin, ó lóun ò sọ pé ò ní pa òun o. Ó ní ṣùgbọ́n ṣá o, tóun bá kú, ó ní wà láìtàláì, ó ní ò ní bọ́m̀bẹ̀, mọ̀lẹ́bí ẹ̀ ò ní bọ́m̀bẹ̀, gbogbo yín tẹ́ lọ́wọ́ nínú okú òun ẹ̀ ní bọ́m̀bẹ̀. And this is a warning to everybody. Ibikíbi tó bá ti wà, iṣẹ́kíṣẹ́ tó bá ti ń ṣe, tó bá ti rí wípé wọ́n ń fara ní ẹ̀jù ń bẹ̀, pariwo fáyé kó sá lọ. Tó bá jẹ́ pé relationship náà ló wà, kó jẹ́ pé ìgbéyàwó ló wà, tó bá rí pé ìnira ti pọ̀ jù, má sọ pé ọkùnrin mẹ́ta ni ẹ́, sá lọ, wàá kú o. Àwọn nǹkan kan wà kì í ṣọ̀rọ̀ àdúrà. Tó bá rí pọ́kọ ló fẹ́, tí ìnira bá ti pọ̀ jù, má jẹ́ kí n tàn ẹ́, gbogbo ìnira kọ́ lọ́lọ́run.